Èmi yóò gbé ojú mi sórí òkè wọn ní, níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Ìrànlọ́wọ́ mi ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀. Ẹni tí ń pa mí mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tó gbé. Olúwa ni olùpamọ́ mi, Olúwa ni òjìji mi ní ọwọ́ ọ̀tún mi. Oòrùn kì yóò pa mí ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru. Eléyìí ni ọ̀rọ̀ àdúrà tí mo fi ń wọlé, tí mo fi ń balẹ̀ gùdẹ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Wákàtí Àdúrà. Ẹ máa wò wípé agbègbè tí mo wà yìí, ó yàtọ̀. Eléyìí ò kì í ṣe àbí Ṣògorẹ́nìkejì kọ́, èmi náà ni mo lọ sọ ara mi pọ̀ pẹ̀lú májẹ̀mú Òṣùmàrè, torí pé tẹ́ bá wo ẹ̀yìn mi, ẹ máa rí pé Òṣùmàrè ó ta yí Wákàtí Àdúrà ká lónìí. Ibo ni mo wà bí kì í bá ṣe orí òkè àlùyọ tí àwọn màmá wa nínú Olúwa, Prophetess Modúpẹ́ Olúwayẹmí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Ayaba Jésù one. Èmi máa ń pè wọ́n ní Màmá Òṣùmàrè, nítorí pé májẹ̀mú Òṣùmàrè tí Ọlọ́run bá wọn dá kò dá rárá, nínú ẹ̀ ló sì ti ń fún wọn ní àṣírí tó ní agbára. Lónìí mo ti wà pẹ̀lú wọn lórí Wákàtí Àdúrà àtọjọ́ tòní. Ohun tá a sì máa yànnàná olóhùn ohun tí a pè ní akóniṣiṣẹ́. Àwọn wo ni akóniṣiṣẹ́? Àwọn wo ló ń sinmi ní àsìpa? Àwọn wo gangan ló ń fi agbára káká mú ènìyàn? Èmi kọ́ ló ní wàásù. Ṣògorẹ́nìkejì àpọ́sù yín lórí tẹlifíṣàn Orísun, òun ní orúkọ ti tèmi. Màmá sì ti wà lẹ́gbẹ̀ẹ́ wa. Màmá, ẹ bá mi kí àwọn ará ilé, ẹ bá mi fi àdúrà tó gbóná pàdé wọn mà.
Ẹ kú ilé, gbogbo ẹ̀yin ará ilé.
Wọ́n ní o.
Á dára fún yín.
Àmín.
Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di.
Àmín.
Lórúkọ Jésù, ẹ ò rí ayé yín wá.
Àmín Jésù, àmín, àmín. Mọ́mì, ibo la ń lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run mà?
À ń lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Exodus.
Exodus.
Exodus chapter 1 láti verse 6 to 10.
Ẹ̀yin náà láǹfààní àti máa ṣe o. Ìwé Exodus orí 1 ẹsẹ̀ 6, ṣé kí n kà máa?
Ẹ kà á.
Ó ní Joseph sì kú àti gbogbo àwọn arákùnrin rẹ̀ àti gbogbo ìran náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ Ísírẹ́lì sì bí sí i, wọ́n sì pọ̀ sí gidigidi, wọ́n sì rẹ̀, wọ́n sì di alágbára ńlá jọjọ. Ilẹ̀ náà sì kún fún wọn. Ọba tuntun mìíràn sì jẹ
Ọba tuntun mìíràn sì jẹ ní Íjíbítì tí kò mọ Jósẹ́fù.
ní Íjíbítì tí kò mọ Jósẹ́fù. Ó sì wí fún àwọn ènìyàn rẹ̀ pé.
Tí ẹ bá wòye ní ìgbà kan, nígbà tí àwa kéré títí di ìgbà tí àwa tiẹ̀ ti dàgbà bí ọdún bíi mélòó sẹ́yìn, ẹ rí i pé gbogbo nǹkan ló ń dùn, ló ń dún, ló ń dún lórílẹ̀‐èdè yìí, tí gbogbo ẹ̀ ń dùn, tí gbogbo wa ń yọ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn ìran tó ń ṣe dáradára tí wọ́n kú, àwọn ọba kan jẹ́, wọn kò mọ Joseph mọ́, wọn kò mọ pé èèyàn ń rìn, wọn kò mọ, wọn kò lá ní ẹ̀mí èèyàn mọ́, wọn kò lá ní ẹ̀mí èèyàn. Gbogbo nǹkan wá dàrú dùdùdù, gbogbo ilé iṣẹ́ gbogbo tí wọ́n dá sílẹ̀, gbogbo ilé iṣẹ́ kú. Ní Ondo State yìí nìkan, mo mọ ilé iṣẹ́ bíi mẹ́fà nígbà tí Èkìtì àti Ondo wà. Textile Ìlàdó, àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ wọ́n lé ní thousands. Àwọn tó ń ṣiṣẹ́ ní Òrùwà Glass, àwọn tó ń ṣiṣẹ́ nílé epo tó ti ń wa epo, àwọn tó ń ṣiṣẹ́ nígbà yẹn, táwọn ọmọ school bá jáde tòṣe náà máa ríṣẹ́. Ṣùgbọ́n nígbà tí ọba kan jẹ tí kò mọ Joseph, gbogbo ilé iṣẹ́ parun. Àwọn ọ̀dọ́ ń jáde, kò síṣẹ́. Àwọn èèyàn wá ń ráre kiri, gbogbo nǹkan wá dàrú dàpọ̀. Ẹ̀mí akóniṣiṣẹ́ ó wá jọba, ẹ̀mí akóniṣiṣẹ́, ẹ̀mí akóniṣiṣẹ́. Tẹ́ bá wo chapter 2, kẹ́ wo chapter 2, kẹ́ wo láti verse 23 to 25, ẹ rí wọ́n ní.
Ó sì ṣe lẹ́yìn ọjọ́ púpọ̀ tí ọba Íjíbítì kú, àwọn ọmọ Ísírẹ́lì sì ń gbìn, wọ́n ń gbìn nítorí ìsìn náà, wọ́n sì ké, Wọ́n sì ké gidigidi.
Lẹ́yìn ọjọ́ púpọ̀ Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wá bẹ̀ sí bẹ̀ sí kùn, bẹ̀ sí gbin. Gbogbo èèyàn ló ń gbin sínú báyìí. Ìgbín, àwọn èèyàn ń gbin nínú ọjà, àwọn èèyàn ń gbin nínú ilé ìjọsìn, àwọn èèyàn ń gbin nínú ilé. Oníkálukú ń gbin nítorí ìṣòro ẹ̀, oníkálukú ń gbin nítorí àìní, oníkálukú ń gbin nítorí àìrí bá ti ṣe, oníkálukú ń gbin, gbogbo èèyàn ń gbin nítorí àwọn akóniṣiṣẹ́ tí wọ́n ń kó àwọn èèyàn ṣiṣẹ́.
Igbe wọn gòkè tọ̀ Ọlọ́run lọ.
Igbe wa máa gòkè tọ̀ Ọlọ́run lọ láìpẹ́.
Àmín Jésù, nítorí ìsìn wọn.
Nítorí ìsìn wa.
Ọlọ́run sì gbọ́ ìrora wọn.
Nítorí ìsìn wa. Nítorí ìsìn wa, ìrora wa pọ̀, ìrora wa pọ̀, àti jẹ́lé àti mú di wàhálà.
Gbogbo èèyàn ń ké, ọmọdé ń ké, àgbà ń ké, onílé ń ké, àlejò ń ké. Kò sí ẹnìkankan tó rí nǹkan proud lé lórí. Ẹni tó kọ́lé tó lòun fi rent nígbà tí tó gba tenant sí, tenant ò rówó san, ibo ló ti máa rówó jẹun tó dẹ̀ ti retire níbi iṣẹ́? Ẹ ó bá ojú, ó bá imú, ó bá gbogbo èèyàn. Ẹ̀mí akóniṣiṣẹ́, ẹ̀mí akóniṣiṣẹ́, gbogbo èèyàn wà nínú iṣẹ́ láìsí èrè, láìsí èrè. Àwọn agbára òkùnkùn wọ́n gba ọ̀nà kan, àwọn ènìyàn sí ènìyàn wọ́n gba ọ̀nà kan, àwọn olórí sólórí wọ́n gba ọ̀nà kan. Wọ́n wá mú kí ayé kó wá nini lára. Ayé wá kún fún gbígbí, ayé wá kún fún ìráhùn, ayé wá kún fún ẹkún.
Ọlọ́run sì gbọ́ ìrora wọn.
Ọlọ́run sì gbọ́ ìrora wọn.
Ọlọ́run sì rántí májẹ̀mú rẹ̀ pẹ̀lú Ábúráhámù.
Ọlọ́run máa rántí májẹ̀mú rẹ̀. Ó máa rántí májẹ̀mú àkọ́kọ́.
Pẹ̀lú Ísáàkì pẹ̀lú.
Ẹ bá mi lọ sínú ìwé Ẹ́kísódù náà torí àkókò wa.
Bẹ́ẹ̀ ni mà.
Chapter 5, ẹ wò láti verse 2, ẹ wò verse 2.
Fáráò sì wí pé, ta ni Olúwa tí èmi ò fi gba ohùn rẹ̀ gbọ́?
Fáráò wí pé, ta ni Olúwa? Àwọn tó kó wa ṣiṣẹ́ wọ́n béèrè pé ta ni Ọlọ́run wa? Àwọn tó kó wa ṣiṣẹ́, àwọn àjẹ́ ilé bàbá ẹ̀ wọ́n béèrè pé ta ni Ọlọ́run rẹ̀? Àwọn oṣó ilé ìyá ẹ̀ wọ́n béèrè pé ta ni Ọlọ́run rẹ̀? Àwọn orogún ìyá rẹ̀ tó ń kó ẹ tó sọ ayé rẹ̀ sínú ìṣẹ́ wọ́n béèrè pé ta ni Ọlọ́run rẹ̀? Àwọn agbára òkùnkùn tó mú ayé ẹ ní ìgbèkùn wọ́n béèrè pé ta ni Ọlọ́run rẹ̀? Ẹni tó bá ti lágbára jù yàn lọ náà pè ní Fáráò ìran yìí. Àwọn Fáráò ìran yìí náà tún wà. Àwọn Fáráò ìdé, àwọn Fáráò àdúgbò, àwọn Fáráò ìlú.
Mummy, ẹ bá mi mú àdúrà ńlá kan jáde níbẹ̀ yẹn.
Jésù, Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ Fáráò.
Àmín Jésù.
Àwọn Fáráò ìpínlẹ̀, àwọn Fáráò orílẹ̀-èdè tí wọ́n béèrè pé ta ni Ọlọ́run, ta ló máa gbà wá, ta ló máa gbà wá lọ́wọ́ wọn, ta ló máa gbà wá lọ́wọ́ wọn? Nǹkan tí ẹrú bá ti ní Olúwa rẹ̀ lónìí. Tó ó wá jẹ́ kí ìnira náà kó túbọ̀ pọ̀ nígbà tí wọ́n wí pé ta ni Ọlọ́run. Bí Mósè ṣe dìde tó sọ pé Ọlọ́run ní kó lọ kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní ilẹ̀ Íjíbítì, Fáráò ní ta ni Ọlọ́run náà tó máa gbà yín? Ta ni Ọlọ́run náà? Ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí nìyẹn pé ta ni Ọlọ́run, ta ni Ọlọ́run? Àwọn èèyàn ò mọ Ọlọ́run mọ́. Àwọn èèyàn ti kẹ̀yìn sí Ọlọ́run. Àwọn èèyàn ò tiẹ̀ mọ̀ nípa ìdájọ́ Ọlọ́run mọ́. Àwọn èèyàn rò pé Ọlọ́run gbàgbé gbogbo nǹkan. Gbogbo iṣẹ́ búburú wá wọ́pọ̀, ó wá wọ́pọ̀ nínú ayé nítorí pé wọn kò mọ Ọlọ́run. Wọ́n béèrè pé ta ni Ọlọ́run tí yóò gbà wá? Ta ni Ọlọ́run tí yóò gbà wá? Ta ni Ọlọ́run tí yóò gbà wá?
Ta ni Olúwa tí èmi ò fi gba ohùn rẹ̀ gbọ́ láti jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ?
Ẹ tún bá wo
Èmi kò mọ Olúwa náà, bẹ́ẹ̀ ni èmi kì yóò jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ.
Àwọn náà mọ Olúwa o, wọn ní wọn ní jẹ́ ká lọ. Àwọn tó fi ayé wa sínú ìgbèkùn tó sọ pé wọn ní jẹ́ ká lọ. Àwọn tó fi ayé wa sínú ìgbèkùn tó sọ pé wọ́n fẹ́ máa mú wa sìn, lórúkọ Jésù, Ọlọ́run yóò gbá ìtẹ́ wọn wọlé.
Àmín. Ẹ wo ọjọ́ yẹn ń sáré gidigidi gan. Ohun tí à ń yànnàná lónìí, òun náà la pè ní akóniṣiṣẹ́. Màmá ń sọ fún wa nípa ipò tí orílẹ̀-èdè wà lọ́wọ́lọ́wọ́, wípé ìnira ń pọ̀, bẹ́ẹ̀ ni àwọn ènìyàn sì ń kérora sí Ọlọ́run. Mọ́mì, a máa tiẹ̀ sí lọ síbi fáàsì yẹn. Jẹ́ ká lọ sókè lọ. Nígbà tá a bá lọ, tá a bá padà dé, ká wá tẹ̀síwájú níbi ẹsẹ̀ kẹfà tí mọ́mì sọ yẹn. À ń padà bọ̀. Ó sì ń tẹ̀síwájú wákàtí àdúrà pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Ṣògorẹ̀níkejì, pẹ̀lú màmá wa nínú Olúwa, Prophetess Modúpẹ́ Olúwayẹmí, tí gbogbo ènìyàn mọ̀ sí Ayaba Jésù wà ní ìlú Àkúrẹ́ ní orí òkè Àlùyọ. Níbẹ̀ ni wákàtí àdúrà tòní ló gbé wa wá. Màmá sì wà nínú ilé. Ohun tí a sì yànnàná òun náà ní ohun tí a pè ní akóniṣiṣẹ́. Mọ́mì, ẹ jẹ́ ká tẹ̀síwájú mà.
Ẹ tẹ̀síwájú ní chapter 5 verse 6.
Fáráò sì pàṣẹ ní ọjọ́ náà fún àwọn akóniṣiṣẹ́, àwọn ènìyàn àti fún àwọn olórí wọn wípé, ẹ̀yin kò gbọ́dọ̀ fún àwọn ènìyàn náà ní koríko mọ́.
fún àwọn Ẹ gbọ́dọ̀ fún wọn lóúnjẹ.
Láti máa ṣe bíríkì.
Ẹ ti bọ́dà wọn, ẹ ti bọ́dà kíní, ẹ ti bọ́dà kejì. Ẹ jẹ́ kí gbogbo oúnjẹ kó wọ́n, ẹ jẹ́ kí owó kó kúrò nílùú, ẹ jẹ́ kí gbogbo nǹkan kó ní wọ́n lára. Nígbà tó ayé bá ní wọ́n lára, bóyá oníkálukú àwa máa gbọ̀nà ọ̀run lọ. Torí bó ṣe rí nígbà yẹn náà nìyí, Bíbélì wípé bó ti rí ní àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ ló ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò máa rí títí láéláé. Àwọn akóniṣiṣẹ́ ìgbà yẹn, irú ẹ̀mí bẹ́ẹ̀ náà ló wà lórílẹ̀‐èdè nísinsìnyí tó ń kó àwọn èèyàn ṣiṣẹ́. Wọ́n ní ẹ jẹ́ àwọn akóniṣiṣẹ́, wọ́n sì wí pé ẹ jẹ́ kó gbé dà wọ́n síṣẹ́ kí iṣẹ́ kó ní wọ́n lára. Nígbà tí wọ́n dà wọ́n síṣẹ́ tí ò sí gbogbo nǹkan mọ́, tí ò sóúnjẹ, tí ò sí kankan, àwọn kan yà sí yahoo yahoo, wọ́n bẹ̀ sí ṣe yahoo yahoo. Àwọn kan yà sí ṣe aṣẹ́wó, wọ́n bẹ̀ sí ṣiṣẹ́ aṣẹ́wó. Àwọn kan bẹ̀ sí ṣe oògùn owó, wọ́n bẹ̀ sí ẹ̀mí èèyàn ò tẹ̀ wá jọyàn lójú, wọ́n wá bẹ̀ sí fẹ̀mí, wọ́n bẹ̀ sí fi ṣiṣẹ́ owó ọrọ̀, fi ṣiṣẹ́ kínní. Nígbà tí àwọn akóniṣiṣẹ́ sún wọn kan ògiri, gbogbo nǹkan wá bẹ̀ sí dàrú.
Bí ìgbà àtàtẹ̀yìnwá.
Bí ìgbà àtijọ́, bí ìgbà
Jẹ́ kí wọn kí ó máa lọ ṣàkóríkó fún ara wọn.
Kọ́ lọ máa ṣiṣẹ́ fún ara wọn.
Àti iye bíríkì tí wọ́n máa ń ṣe ní ìgbà àtẹ̀yìnwá, òun ni kí ẹ̀yin bù fún wọn. Ẹ̀yin kò gbọdọ̀ ṣẹ́ nǹkan kan kù kúrò níbẹ̀, nítorí tí wọ́n ń ṣe ìmẹ́lẹ́. Nítorí náà ni wọ́n ṣe ń ké wípé, jẹ́ kí a lọ rúbọ sí Ọlọ́run wa. Ẹ jẹ́ kí iṣẹ́ wọn kí ó wúwo fún àwọn ọkùnrin náà.
Kí iṣẹ́ kó wúwo fún wọn, kí iṣẹ́ kó wúwo nígbà tó ọmọ bá jáde, tó máa ṣe làálàá, tó òbí ṣe làálàá láti tọ́ ọmọ, ọmọ jáde, ó graduate.
Kí wọn kí ó sì máa ṣe làálàá.
Obìnrin kan wá sọ́dọ̀ mi nígbà kan, àánú ẹ̀ ṣe mí, mo dẹ̀ ń sunkún. Ó bí ọmọkùnrin márùn-ún, ọkọ ẹ̀ ti kú, òun nìkan ó jìyà jìyà jìyà, ó tó àwọn ọmọkùnrin márààrún yìí. Ó ṣàtọ́ wọn pé tí eléyìí bá jáde, ara eléyìí lọ́wọ́, eléyìí jáde, eléyìí jáde, àwọn márààrún jáde. Wọ́n wá tún dó sí àjà, wọ́n tún wá ń jẹun, ó wá ń gbowó lápò, ó wá fi ń tọ́jú wọn. Ọjọ́ kan ló wá kó wọn wá sọ́dọ̀ mi, onímọ̀ mi, òun lòun fẹ́ káwọn ẹ̀kọ́ kan máa lọ. Àwọn ọmọ yẹn wá ń sunkún pé ibo náà fẹ́ lọ, ṣé wọ́n fẹ́ lọ máa jalè ni, ibo náà fẹ́ lọ? Wọ́n sunkún, wọ́n dì mọ́ ìyá wọn. Èmi gan bá wọn sọkún. Kí èèyàn bí ọmọ márùn kó rán lọ sí yunifásitì, kó má ní iṣẹ́, kó má ní kankan. Ṣé mọ̀ pé àwọn ọmọ yẹn nígbà tó bá jáde, wọ́n á sún kan gidi, wọ́n á sún kan gidi. Àwọn akóniṣiṣẹ́, wọ́n ní ẹ jẹ́ kó ní kálukú máa ṣiṣẹ́ ẹ̀. Tó bá yá, wọ́n gbọ́dọ̀ sanwó orí by force. Tó bá yá, wọ́n gbọ́dọ̀ ṣe lè by force. Tó bá yá, wọ́n gbọ́dọ̀ ṣe lè by force. Àwọn akóniṣiṣẹ́, wọ́n ṣe kó wọn ṣiṣẹ́ nínú òkùnkùn náà kó wọn ṣiṣẹ́ ní ìmọ́lẹ̀. Wọ́n ṣe kó wọn ṣiṣẹ́ ní ogun ìdílé náà kó wọn ṣiṣẹ́ ní ogun ìlú.
Kí wá ní ọ̀nà àbáyọ?
Ọ̀nà àbáyọ náà ni mo fẹ́ sọ. Mo fẹ́ mọ̀ nǹkan tí a máa ṣe tí àwọn akóniṣiṣẹ́ Tá a fi bọ́ lọ́wọ́ wọn.
Ó yá, mummy. tá a fi bọ́ lọ́wọ́ wọn.
Kò sóhun tí àwọn ọmọ Ísírẹ́lì ṣe lọ́jọ́ yẹn. Wọn ò lọ gbébọn, wọn ò lọ gbàdá, wọn ò lọ gbé, wọn ò bẹ èèyàn pé ẹ bá wa rọ ọkọ́ àti àdá. Gbogbo wọn dìde, wọ́n kígbe pé Ọlọ́run, wọ́n kígbe pé Ọlọ́run. Nínú ìwé Psalm 56 verse 9, ó ní ọjọ́ tí bá kígbe, ọgbà náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìn dà.
Kígbe nígbà náà ni àwọn
Ní ọjọ́ tí mo bá kígbe. Àsìkò yìí, Ọlọ́run ń retí igbe wa, igbe wa, igbe nínú ìjọ Ọlọ́run, igbe nínú ọjà, igbe nínú ilé ẹnìkankan, igbe nínú ilé ẹnìkankan.
Ká ké pe Ọlọ́run.
Ká ké pe Ọlọ́run pé kí Ọlọ́run kó gbà wá. Ọlọ́run nìkan ló lè gbà wá. Ní ìkóríta tá a dé yìí, ó ti dé ìkóríta ìrújú, kò sẹ́nì kankan tó mọ̀ ọ́n ṣe mọ́. Ọ̀nà ológun ló lọ ṣeéṣe lákàn ń tara wa jẹ́, òṣèlú ló lè ṣeéṣe lákàn ń tara wa jẹ. Kò sí nǹkan tá a lè ṣe ní ìdẹ́yìn Ọlọ́run. So a ti try ológun, kò sí, kò work. A ti try òṣèlú, ó ń burú sí ni. So gbogbo wa, ká gbójú wa sókè, ká ké pe Ọlọ́run.
sí Ọlọ́run.
Ọlọ́run tó ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, Ọlọ́run tó ní ayé àti gbogbo àwọn tó tẹ̀dó sínú rẹ̀, kí ó gbà wá, kí ó gbà wá, kí ó ṣàánú fún wa.
Àmín.
Àánú Ọlọ́run ló kù báyìí tá a béèrè lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni tó bá ráàánú gbà nìkan ló ró jẹjẹ lórílẹ̀‐èdè yìí. Ẹni tó bá ráàánú gbà kan ló ráṣọ wọ̀ lórílẹ̀‐èdè yìí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni tó bá ráàánú gbà lórí lè sùn. Ẹni tó bá ráàánú gbà lórí iná lò. Torí iná báyìí kò Ó ti dowó.
Ó ti dowó.
Epo petrol ó ti dowó.
Dowó. Diesel.
Gbogbo nǹkan, o ò lè ní 5,000 dání báyìí kó ní o fẹ́ live lọ́jọ́ kan.
Ẹ wo mummy, àkókò lọ, ẹ já wọnú àdúrà méje. Wọ́n ti náwó sí mi láti ní agbára lọ́hùn, because dábàá ní ká máa fà á lọ, àwọn agbára kó ní ṣiṣẹ́ yìí, ọ̀rọ̀ yẹn gùn, èyí téèyàn ò lè sọ tán láàrin ìṣẹ́jú péréte ni.
Lọ́jọ́ 8.
Kò sí wàhálà. Ẹ wo, wọ́n níbẹ̀ láti máa mú lọ́jọ́ 8. Ó yá màmá, níbo ni à ń lọ nínú àdúrà méje? Àdúrà àkọ́kọ́ mà.
Àdúrà àkọ́kọ́.
Yes ma.
Ní orúkọ Jésù Béèrè kọ́ Ọlọ́run kó gbà ẹ́ kúrò lọ́wọ́ àwọn akóniṣiṣẹ́.
Olúwa gbà mí kúrò lọ́wọ́ akóniṣiṣẹ́.
Ọlọ́run gbà mí lọ́wọ́ àwọn agbára akóniṣiṣẹ́.
Ọlọ́run gbà mí lọ́wọ́ àwọn agbára akóniṣiṣẹ́. Agbára akóniṣiṣẹ́. Agbára akóniṣiṣẹ́.
Ọlọ́run gbà mí lọ́wọ́ wọn.
Ọlọ́run gbà mí lọ́wọ́ wọn.
Gbogbo àdúrà kejì, gbogbo àwọn tó ní kí n máa ṣiṣẹ́ lọ́sàn-án kán máa kórè mi lóru.
Number two.
Ọlọ́run gbà mí lọ́wọ́ wọn.
Ọlọ́run gbà mí lọ́wọ́ wọn.
Ọlọ́run yọ idà ìbínú rẹ jáde.
Ọlọ́run yọ idà ìbínú rẹ jáde.
Kó fi jà fún mi lójú àlá.
Ọlọ́run fi jà fún mi lójú àlá.
Kó fi jà fún mi lójú ayé.
Fi jà fún mi lójú ayé.
Gbogbo àwọn tó fi làálàá mi ṣòfò.
Gbogbo àwọn tó ń fi làálàá mi ṣòfò.
Àwọn afi làálàá ẹni ṣòfò.
Number 3 nìyẹn o.
Lórúkọ Jésù.
Ẹ̀mí mímọ́ o.
Ọlọ́run fi idà rẹ kọlù wọ́n.
Ọlọ́run fi idà rẹ kọlù wọ́n.
Ọlọ́run fi idà rẹ bá wọn jà.
Olúwa fi idà rẹ bá wọn jà.
Jà.
Ọlọ́run bá wọn jà.
Gbogbo àwọn afàkókò ẹni ṣòfò.
Number 4 mà.
Àwọn afàkókò ẹni ṣòfò.
Àwọn afàkókò ẹni ṣòfò.
Bí èèyàn ṣe ń dàgbà, ọjọ́ orí ń lọ. Ọjọ́ orí òdò dẹni kankan. Wọ́n á dẹ̀ máa fi àkókò èèyàn ṣòfò. Èèyàn dàgbà, wọn jẹ́ kó ní nǹkan àgbà. Gbogbo àwọn afàkókò ẹni ṣòfò.
Gbogbo àwọn afàkókò ẹni ṣòfò.
Olúwa bá mi kọlù wọ́n.
Ọlọ́run kọlù wọ́n.
Ọlọ́run bá mi kọlù wọ́n.
Olúwa kọlù wọ́n.
Gbogbo àkókò tí wọ́n fi dá mi dúró.
Number 5 nìyẹn.
Ọlọ́run dìde.
Ọlọ́run dìde.
Ọlọ́run dìde kẹ́ wá gbé mi sáré ní àkókò náà.
Ọlọ́run dìde kó gbé mi sáré.
Olúwa gbé mi sáré, Olúwa gbé mi fò.
Gbogbo àkókò tó fi dá mi dúró.
Olúwa gbé mi fò rékọjá gbogbo àfonífojì díwọ́.
Ọlọ́run gbé mi sáré, gbé mi fò. Gbé mi sọdá gbogbo àwọn àfonífojì.
Gbé mi Gbé mi fò rékọjá àfonífojì díwọ́.
Ọlọ́run gbé mi fò rékọjá.
Gbogbo ìtàkùn.
Number 6.
Gbogbo ìtàkùn ayé tí wọ́n ta dí ọ̀nà mi tí ò jẹ́ rọ́nà kọjá.
Gbogbo ìtàkùn ayé tí tí wọ́n ta dí ọ̀nà mi.
Olúwa fà á tu ti gbòǹgbò tí Olúwa fà á tu ti gbòǹgbò tí Olúwa fà á tu ti gbòǹgbò tí gbòǹgbò.
Ọlọ́run fà á tu ti gbòǹgbò tí gbòǹgbò. Ọlọ́run fà á tu ti gbòǹgbò tí gbòǹgbò. Number 7 mà.
Lórúkọ Jésù, ní àti èní yìí lọ, Olúwa mú mi dé ilẹ̀ ìlérí mi.
Lórúkọ Jésù, látòní lọ. Ọlọ́run mú mi dé ilẹ̀ ìlérí.
Ọlọ́run mú mi dé ilẹ̀ ìlérí mi.
Ọlọ́run mú mi dé ilẹ̀ ìlérí.
Ibi tí màá ti ṣiṣẹ́ tí màá ti rérè.
Ibi tí màá ṣiṣẹ́ tí màá ti lérè.
Tí màá ti ní àkójọ.
Ibi tí màá ti ṣiṣẹ́ tí màá ti ní àkójọ.
Tó ògo mi ti máa bú jáde.
Ibi tí màá ṣiṣẹ́ tí ògo mi ó fi bú jáde.
Olúwa gbé mi débẹ̀.
Ọlọ́run gbé mi débẹ̀.
Ìṣẹ̀lẹ̀ tá ṣẹlẹ̀ tó máa kóríire bá mi.
Ìṣẹ̀lẹ̀ tá ṣẹlẹ̀ tó máa kóríire bá mi.
Olúwa jẹ́ kó ṣẹlẹ̀ láti
Àṣẹ lórí àdúrà mà. Ẹ bá mi sọ àṣẹ ńlá sí orí àdúrà yẹn, mọ́mì.
Ní orúkọ Jésù, bí a ti wí bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yẹn, gbogbo agbára dánidúró, Ọlọ́run bá yín ṣẹ́gun ẹ̀.
Àmín Jésù.
Gbogbo agbára díni lọ́wọ́, Ọlọ́run bá wa ṣẹ́gun ẹ̀.
Àmín Jésù.
Gbogbo agbára fàkókò ẹni ṣòfò, Ọlọ́run bá wa ṣẹ́gun ẹ̀.
Àmín Jésù.
Láti èní lọ, ìran rere wa ó bẹ̀ sí mú ṣẹ.
Àmín.
Èrò rere ọkàn wa ó bẹ̀ sí mú ṣẹ.
Àmín Jésù.
Ọlọ́run yóò gbé orí wa sókè.
Amen.
Ayé ò ní tẹ̀ wá lórí ba.
Àmín.
Ọlọ́run yóò ṣàánú fún wa.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín lórúkọ Jésù. Ẹ ṣé, ẹ kú ohùn màmá. A ó máa tẹ̀síwájú nígbà míì lórí àkórí kan náà tí a pè ní akóniṣiṣẹ́. Ṣùgbọ́n tí àwọn èèyàn bá fẹ́ pè yín, mọ́mì, nọ́mbà wo ni àwọn èèyàn lè pè yín sí? Nítorí pọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti máa ní lọ́kàn pé ẹ á ní láti pe màmá o. Gbogbo ìgbà tí a bá ti ń bá màmá sọ̀rọ̀, inú wa máa ń dùn. Nítorí náà, fún àǹfààní àwọn èèyàn tí wọ́n tó fẹ́ darapọ̀, nọ́mbà wo ni wọ́n lè pè yín sí?
Nọ́mbà tó lè pè mí sí 080 347 154 90.
080 347 154 90. Ẹ pè lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ ni mà.
080 347 154 90.
080 347 154 90.
Ìkejì.
Ah, ó tún ní kejì, ó yá.
Ó ní kejì.
Èkejì yẹn dà?
081
081
40 460
460
049 00.
049 Nọ́mbà tí màmá pè yẹn, òun náà ni nọ́mbà tí a ti fi hàn fún yín bí ìwàásù yẹn ṣe ń lọ láti ẹ̀ẹ̀kan. Fún àǹfààní gbogbo ẹ̀yin tí kò láǹfààní àti kọ nọ́mbà yẹn sílẹ̀, òun ló wà ní ìsàlẹ̀ móhùnmáwòrán yìí. Ẹ̀yin náà ẹ kọ, ẹ pé màmá tí tó fi máa dìgbà míì tá ó tún máa ṣe alábàápàdé màmá Àlùyọ Ìyá Òṣùmàrè, ìyẹn Prophetess Mọ́dúpẹ́ Olúwayẹmí, lórí àkọ́tún ètò ìwà ètò yín, Wákàtí Àdúrà, pẹ̀lú èmi ọmọ yín, àpòsù yín, Ṣògorẹ̀níkejì. Ẹ jẹ́ ká máa fi eléyìí ká máa fi ṣe lọ. Lórúkọ gbogbo àwọn tí a jọ pawọ́pọ̀ tí a jọ mú ètò yẹn wá sójú ìwòran yín, Táyé Lòlú Adéníjì Eden Shortit, òun ni ẹni tí ó jẹ́ ayàwòrán nígbà tó tún jẹ́ ẹni tí ó gbohùn mi sílẹ̀. Ṣògorẹ̀níkejì lórúkọ tèmi. Ẹ tẹ̀lé mi lórí gbogbo social media pátápátá @Ṣògorẹ̀níkejì. Ẹ dẹ̀ tún lè follow wa @EsiMediaTV lórí ìkànnì kan náà. Tí tó máa dìgbà míì táwọn máa fi rí àti àánú pàdé. Ilé òní lé wa, ọ̀nà òní nà wá, orúkọ Jésù ò ní di ìsọ̀ròdì sí nínú ayé wa. Ó dàbọ̀.